Ẹ káàárọ̀, ẹ káàsán. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn mi kẹ́ sáré wo fídíò tó wà lókè yìí, kí wọ́n á sọ̀rọ̀ lórí ẹ̀ nípa most especially àwa tó jẹ́ pé Nàìjíríà òun ló bá wí jù. Ẹ wo fídíò yẹn, kẹ́ wo bí brother mi bó ṣe ṣe pẹ̀lú immigration.
February 20th, 2025. The time is 10 a.m. 10:10 to be precise, a.m. At the Border Patrol. At the border. All right, moment of truth. Hello, good morning.
Good morning.
How are you?
Good, how are you doing?
I'm doing okay.
Good.
Here you go.
Thank you.
Good evening.
Where are you coming from?
From Nigeria.
How long was your stay there?
I was there for 3 weeks.
And the purpose of your travel there?
To visit my mother.
Okay. Anything you bring in there? You got food, you got gifts, you have alcohol, tobacco.
No, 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 man.
Can you remove your hat, please?
Sure.
Take your picture.
There's been rumor that
A rumor?
I know that they said no dual citizenship for Africans. I know it's a rumor. Everybody's scared. I know it's a rumor.
All right, sir. You're all set, okay? You have a good one.
Thank you, ma'am. I appreciate it. Where do I get my bags?
That screen tells you where your bags are at.
All right. Thank you, ma'am. I appreciate you. So, my people, sharing unnecessary rumor. I just crossed the border now, which is the Department of Homeland Security. My dual citizenship was honored. This is 10:10 a.m., February 20th. I'm at Chicago O'Hare. Please stop spreading unnecessary rumors and lies. I know a lot of people don't like the administration, but hell, we need to start look. Let's stop looking like we are not educated. It's a shame that we Nigerians are even carrying, especially the more educated ones, carry unnecessary rumors.
Ok, ṣé ẹ ti wá rí? So gbogbo àwa ọmọ Nàìjíríà, mi ò ní fẹ́ ká wà panic mọ́. Ṣó ti yé? Ẹ má káyà sókè. Àwa náà mọ̀ pé lu bàbá wa ò rọgbọ, àmọ́ Ọlọ́run á jẹ́ ó dáa. Ó lẹni tó bá wà lóyìnbó ò ní fẹ́ kó ń lọ́lé kó má lè padà wá bímọ. Torí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ti ṣiṣẹ́ fún gan, most ẹ̀ ìlú òyìnbó ló wà. Kéèyàn wá lọ́lé, kó wá di pé ó fẹ́ wọlé, kó má rí bí padà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Mo fẹ́ fi yé yín pé Áfríkà yàtọ̀ síra wọn. Àwọn ìlú tí ò bá ní dual citizen, ìtúrẹ́ mo ṣe ń sọ Yorùbá nítorí pé àwa ara wa lélẹ̀. Àwọn ìlú tí ò bá ní dual citizen, má try pé o fẹ́ lọ́lé pẹ̀lú páálí méjì. Bọ́ ìlú tí wá, ó ní dual citizen. Tẹ bá wo brother mi yẹn, ẹ rí i pé páálí méjèèjì ló fi hàn. Ó dẹ̀ tún sọ fún immigration yẹn pé ọ̀pọ̀lọpọ̀ rumor làwọn èèyàn ń carry, ó dẹ̀ ní kò rí bẹ́ẹ̀. But àwọn ìlú kan wà, wọn ò ní dual citizen. Tó o bá ti lọ, if you don't have dual citizen, don't even try to go to another country. But in our own side ní Nàìjíríà, o lè lọ kó lo dual citizen yẹn. Kódà o lè lo Nigerian passport ẹ tó o bá tí ì dé blue pill gan, wọn stop ẹ. Tó bá ti jẹ́ pé green card ló wà lọ́wọ́ ẹ, green card yẹn automatic ni, o lè lọ. Kò sí kò kíní yẹn ò affect Nàìjíríà. Tí Amẹ́ríkà bá ti fún ẹ green card, o ti ní nǹkan kan tó ń pè ní AA number, ó wà lọ́ndà green card ẹ yẹn. Tó bá ti gbà sí, wọ́n ti mọ̀ pé o ti ní green card. Ìsáádọ̀ òfin lọ́tìrì wọlé ni o, ìsáádọ̀ ọkọ ẹ file fún ẹ ní o, ìsáádọ̀ ìyàwó ẹ file fún ẹ ní o, ìsáádọ̀ ọmọ ẹ file fún ẹ ní o, ìsáádọ̀ ẹbí ẹ file fún ẹ ní. In as much tí green card bá wà lọ́wọ́ ẹ, ẹ gbọ́ mi yé o. Tí green card bá wà lọ́wọ́ ẹ, kì í ṣe pé bóyá àwọn green card ò tí ìwé ò tí ì pé o wá ló fẹ́ gbàwé òpònú kan kó sáré lọ́lé, tó bá lọ lè má padà o. But make sure pé you have that card pẹ̀lú ẹ. Tó bá dẹ̀ lọ́lé, ẹ má jẹ́ kí green card yìí bọ́ sọ́wọ́ ọmọ wèrè, ẹ má dẹ̀ jẹ́ kó sọnù. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣèkà.
Àti rẹ́ni tó lọ Nàìjíríà tó yẹ pé àwọn ẹbí ẹ̀ mú pálí ẹ̀, wọ́n mú pamọ́, ó pẹ́pẹ́pẹ́ ńlẹ̀. Àti rẹ́ni tó lọ lé tó yẹ pé green card ẹ̀, àwọn ẹbí ẹ̀ mú, ọ̀pọ̀lọpọ̀ rò pé credit card ni. Ṣe mọ̀ pé àìkàwé ń gbà míì, ó máa ń disturb ẹlòmíì lọ́pọlọ. Wọ́n á rò pé àwọn ti rí nǹkan kan, àwọn fẹ́ lọ wọ́wọ́ ń bẹ̀. Ó di pé obìnrin, ọkùnrin wá fẹ́ lọ, ó wá green card ẹ̀ tì, ó wá pálí ẹ̀ tì. Tẹ́ ṣe máa rẹ́ lómi tó bá ṣe wọ́n ló do too much. Á mú pálí ẹ̀, tó bá ti kọ́kọ́ dé bá, á lọ tọ́jú ẹ̀ sí bank. Tó bá ti kọ̀la tó ń lọ, á lọ gba pálí ẹ̀ padà, torí pálí yẹn ò gbọ́dọ̀ sọnù. Tó bá sọnù, possibility wà kó pẹ́ ńlé o, most especially tó bá jẹ́ pé blue pill, torí tó bá ń bọ̀ ń bì tó jẹ́ citizen ni ẹ́, blue pill ló máa fi wọlé padà. Tó bá ń jáde ń bì gan, wọ́n máa ń wo méjèèjì, blue pill náà ló máa fi jáde. Then tó bá dé Nàìjíríà, wàá lo pálí Nàìjíríà ẹ̀. But ẹlòmíì, ìwọ tó bá fẹ́ go through wàhálà yẹn, ó lè gba visa tó bá wù ẹ́. Ẹlòmíì gba visa, ló ń kàn fẹ́ gba visa, torí tẹ́ bá wo ẹlòmíì ní àwọn ẹ̀gbọ́n tá a dé síbí, tó bá ti dé Nàìjíríà, wọ́n máa ń lọ report ara wọn. Ẹ lè ṣe yẹn náà. Ọ̀pọ̀lọpọ̀ máa lọ report ara ẹ̀ l'embassy pé mo wà ní Nàìjíríà o, should in case anything bá ṣẹlẹ̀. Àwọn èèyàn máa ń ṣe tó bá wù ẹ́ ni. Àwọn tó bá dẹ̀ fẹ́ kọ́ mọ̀ pé wà ń lé, fine. But àwọn kan wọ́n ní ó wà advisable pé tó o bá jẹ́ citizen, kó o lọ sí post office, kó o mú àmú ní post office, kó o lọ sí kí náà pé Lẹ́kẹ̀ẹ́ Christian tàbí kí náà pé sí mi tiẹ̀ mọ̀, kó ṣáà lọ sí embassy Nàìjíríà. O lè lọ report pẹ̀lú blue pill pé o wà Nàìjíríà. Wọ́n máa ń ṣe, kò ná ẹní kankan. Kódà website ẹ wà, ó dẹ̀ lè working pé kò fẹ́ jẹ́ kó mọ̀ pé o wà ní Nàìjíríà ni o. Should in case of any incasity, wọ́n máa, Ọlọ́run ní jẹ́ kán wá wá tí o bó ìjẹ́ ni. Ẹjọ́ nítorí Ọlọ́run, èèyàn mi, má panic mọ́ o. Nǹkan tí mo ní fún yín láàárọ̀ yìí nìyẹn.